Ojúmọ́ tó mọ́ lọ́jọ́ òní, ire ló mú wọlé wá. Ọ̀yẹ̀ tó là wá lásìkò yìí, ìdùnnú àtìtura ló mú bá kó wá wá. Nítorí ọlọ́jọ́ ìbí òní la ṣe wá ń dúpẹ́, tá a ṣe ń yọ̀, tá a ń jó mùkúlùmùkẹ́. Fọlákẹ́mi aya Azeez oníwàrere ni mò ń wí, ẹni tó ń ṣayẹyẹ oríkádún tó lé lọ́dún. Ẹ jẹ́ kí gbogbo wa ó jọ bá dámúsòfẹ́dùmarè. Fọlákẹ́mi aya Azeez oníwàrere, òní lọ́jọ́ ìbí rẹ. Every 28th of December is your day. Ò bá máa jó, kó o máa yọ̀, kó o máa dá gọ̀jọ́gọ̀jọ́. Oríire ńlá ni fún ọ. O borí ọdún, o tún ṣọdún, a kí ọ kú oríire. Alihamdulilayi, èyí mà tọ́pẹ́ la ṣe ń parapọ̀ tá a fi ń ní happy birthday to you. Long life and prosperity fọlọ́jọ́ ìbí. Many happy returns, tẹbítara ló ń kí ọ. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ, olórí Alhaji Mujab Abdulazeez oníwàrere, Umu Abdulazeez Abdullahi Ìdẹ̀ra Olúwa, gbogbo wọn ní sweet mummy, you are so wonderful. Àwọn òṣìṣẹ́ níléeṣẹ́ rédíò Ìràwọ̀ 92.1 FM, níbi tí everybody ti ń wà òkè, wọ́n ní aláàjà oníwàrere, okú ayẹyẹ orí kádùn látọ̀dọ̀ ọ̀gá wa onímọ̀ ẹ̀rọ Bọ̀dé Ọlábísí títí dórí gbogbo presenter tó kù pátá. Èmi alukoro kìlọ̀ wà bàjẹ́ fọ́mọ aráyé, mo kí ọ kí ọ. Mo lọ́dọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráwùsá, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Ẹ̀yin lọmọ Ìsẹ́yìn Òrò, ọmọ ẹbẹ̀dìmọ́kọ, ọmọ asẹ́ tí ń momi tó dára. Béèrè kí o tó wọ̀ ọ́ níbi ojú tí ń búni tó jẹnu lọ. Ọmọ odò òòjọ́ tó làlú Ìsẹ́yìn já, tó gbonílé tó gbàlejò. Ṣé bẹ́yìn lọ́mọ orò mi ò gbági, ẹ̀yin lọ́mọ orò mi ò gbọ̀pẹ́, orò tí ń gba gbàgúdá, ọmọ ìlú ẹ̀yẹ kìkì ẹ̀gàn kìkì àpọ́nlé. Ṣèbí wọ́n ní kékeré Ìsẹ́yìn òwú ní ń ká, àgbà Ìsẹ́yìn ń kọ́ aṣọ ní ń hun, ọ̀dọ́mọdé Ìsẹ́yìn ń kọ́ ooo. Wọ́n lóge làwọn ń fojoojúmọ́ ṣe ní tiwọn. Long life and prosperity fọlọ́jọ́ ìbí Fọlákẹ́ Azeez oníwàrere. Àṣọdúnmọ́dún ní tàṣọdúnmọ́dún, àṣoṣùmọ́ṣù ní tàṣoṣùmọ́ṣù. Oṣọdún ọdún yìí kó tún ṣẹ̀mí tìrètìrè gbogbo. Many happy returns, long life and prosperity to the celebrant. Courtesy Alukoro.